Yẹ́sùfù ọmọ Àdìó ló ṣọjọ́ bí lẹ́ni ọmọ Àdìó. A ní Yẹ́sùfù ló ṣọjọ́ bí lẹ́ni o ọmọ Àdìó. Mo bẹ́ dúpẹ́ fún Ọlọ́run lónìí ọmọ Àdìó. Happy birthday to you, ọmọ Àdìó. Ọmọ àpèsè ọlá ọmọ Àdìó. Wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ọmọ Àdìó. Ọkọ Lẹ́dí Rashidatu ọmọ Àdìó. Bàbá Sẹ́yìnà bàbá Àdìó. Bàbá Sultana ọmọ Àdìó. Bàbá Salmanu ọmọ Àdìó. Bàbá Samira ọmọ Àdìó. Yusufu màkì ẹ̀ láti Ẹ̀gbá wọ inú Bàràpá ọmọ Àdìó. Ọmọ Lísàbí agbogbo àkàlà ọmọ Àdìó. Ọmọ erin jogún ọ̀la ọmọ Àdìó. Ọmọ sílẹ̀kùn palẹ̀kùn dé ọmọ Àdìó. Àrídìogo lójú ogun ọmọ Àdìó. Ẹ̀yin lọ́mọ ẹni dúdú kò sí nílé ọmọ Àdìó. Pupa tó wà nílé kò mọ bẹ́ẹ̀ ṣe ọmọ Àdìó. Ẹgbẹ́ ara ké mọ̀jù ọmọ Àdìó. Ọmọ máa jójó lọ́fà ọmọ Àdìó. Máa jójó lọ́fà kókó tí ń jẹ́ ní Àdìó. Ẹ̀yin lọ́mọ ajógbẹ̀rù máa jógbẹ̀kọ̀ máa Àdìó. Nítorí ẹrú ló ń sìn ní ọmọ Àdìó. Ẹ̀kọ́ kì í sìyàn máa Àdìó. Ẹgbà méjì ń kíjì àwọn níyàn ọmọ Àdìó. Bí kan bá wí èkejì yá sí ní bàbá ọmọ Àdìó. Ọmọ ọba tẹ ọmọ Àdìó. Ọmọ ọba òye ọmọ Àdìó. Ọmọ òye màsìn ọmọ Àdìó. Ọmọ ẹlẹ́kùn bẹnu jẹ́rìn òṣèrìn ọmọ Àdìó. Ọmọ fòkòtò fòkòtò ọmọ Àdìó. Ọmọ fòkòtò fòkànga ọmọ Àdìó. Àyìn tètè dá èyí alágbẹ̀dẹ̀lẹ̀ bá fẹ́ ọmọ Àdìó ìṣó. Ó pẹ́ dáyé lè di ọmọ alágbẹ̀dẹ ọmọ Àdìó. Fínàfínà ń bẹ lẹ́nu alágbẹ̀dẹ ọmọ Àdìó. Bó fínà wá pé ó ṣeun ọmọ Àdìó. Bí ó sì fínà wá pé ó ṣeun ọmọ Àdìó. Ọmọ àfìyàgbọ́sálẹ̀ wọ́rìwọ́rì ọmọ Àdìó. Yusuf kò pẹ́ láyé ọmọ Àdìó. Nínú ọ̀làlà pẹ̀lú dẹ̀ra ọmọ Àdìó. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ọmọ Àdìó. Gúnúgún kúlé ọmọ Àdìó. Mo ní wá ọpẹ́ láyé ọmọ Àdìó. A ó báyìí fún ẹnìyàn sọ pé ó yó báyìí fún ẹnìyàn sọ pé ẹni tó aṣọ tó yálẹ̀ ìyọ̀rọ̀ láyé fẹ́ni tó ṣe ẹni tó tẹ̀bà tí yóò lọ́bẹ̀ ní sàsùn la. Yóò ṣòfò kó sọ̀rọ̀ fàyè yóò rán mọ́ ní ẹjọ́ ìpele onífàṣe mọ́. Ọlọ́run ó ní ìṣàṣe mọ́ wà pẹ́ láyé wà pẹ́ onílé ayé ń bì wà pẹ́ láyé lọ́dọọdún láàárọ̀ bí lóyà tẹ̀ bí lọ́rọ̀ yà tẹ̀ lọ́rọ̀. Happy birthday to you, Yusuf. Happy birthday to you.